Eléyìí tún lágbára. Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ò dáa tó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo. Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ tẹ́lẹ̀, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Wọ́n tún pa ọba aláyé. Àwọn bandit wọ́n pa á nípa àfọnáfọ́nsu. Wọ́n kàn tiẹ̀ ní bàbá jà fitafita, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n padà gbẹ̀mí bàbá. Now, ẹ wàá mọ̀ tó burú jù bẹ̀. Ẹ wò pínlẹ̀ Ondo láti bí ọjọ́ Ajé yìí tí wọ́n ní wọ́n ti ń ṣe primary election, àbí kí la fẹ́ pè é, tí wọ́n fẹ́ yan àwọn olóyè ẹgbẹ́ àwọn APC, wọ́n ti ń para wọn nípínlẹ̀ Ondo. Ìjọba ò rí nǹkan kan, wọ́n rí rò ní tá à ń pè létò ààbò, wọn kàn tiẹ̀ ríro rárá. Ìyẹn ìkan. Now, lánàá òde yìí náà nípínlẹ̀ Ọ̀yọ́, ó ní ìṣẹ̀lẹ̀ kan náà tún ṣẹlẹ̀ táwọn Fúlàní tí wọ́n ní wọ́n pa ìyá kan. Kódà ìyá ọ̀hún, wọ́n ní wọ́n bá ìyá ṣèṣekúṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n tẹ́ra wọn lọ́rùn tán, wọ́n tún mú ọ̀bẹ, wọ́n fi dúyà yẹn lọ́rùn, wọ́n pàyà. Fọ́nrán bẹ́ẹ̀ ń bí, ṣùgbọ́n mi ní lórí ọ̀fẹ́ láti fi fọ́nrán màmá yẹn láti fi hàn yín kẹ́ wo bí wọ́n ṣe ṣe ìyá yẹn. Ó jẹ́ ṣẹlẹ̀ tó bà nínú jẹ́, ṣùgbọ́n fọ́nrán kan bẹ́ẹ̀ ń bí níbi tí ọmọ ìyá yẹn tó ti ń sọ̀rọ̀, máa fi hàn ẹ̀yin èèyàn. Ìyẹn nìkan tó kọ́. Àáfàá tí wọ́n mú Ṣèyíkì tí wọ́n ní òun náà lẹ̀dí àpò pọ̀ máwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba pààrẹ Tinubu kí wọ́n gbàjọba, wọ́n ti transfer ẹ̀ lọ sọ́dọ̀ àwọn DSS. Kí ló fà á tí wọ́n fi transfer ẹ̀ sọ́dọ̀ àwọn DSS? Ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ ní pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbé Ṣèyíkì yẹn wá, ṣùgbọ́n àwọn àjọ DIA wọ́n ní no. Kàkà tí wọ́n yè gbé lọ ilé ẹjọ́, ọgbà àjọ àwọn DSS ni wọ́n taari bàbá yẹn sí. Now, ètò eléyìí mi ní gbà wá lákòókò púpọ̀, mo fẹ́ ṣe é lóní kánmọ́kánmọ́, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín ètò yìí. Ẹ jẹ́ ó go far gan, ẹ jẹ́ ó rìn inú ayé dáadáa. Tó bá ṣeé ṣe kó kàn wọ́n gómìnà ilẹ̀ Yorùbá, kó kàn wọ́n lára. Now, bàbá Olúbàdàn, kò pẹ́ kò pẹ́ yìí ni bàbá sì pàṣẹ wípé àwọn ò gbúdọ̀ gbúròó Fúlàní kankan nílẹ̀ Ìbàdàn, kì í ṣe nílùú Ìbàdàn nìkan o, ilẹ̀ Ìbàdàn, kí wọ́n máa kó mọ̀lúù jẹko lọ́sàn-án ganrin-ganrin, àbí kí wọ́n wá máa fi mọ̀lúù dà lóru. Bàbá ní kò sí ní tó jọ ẹni Fúlàní darandaran táwọn bá gbámú tó bá sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀, ojú rẹ̀ ó rí mọ̀ bo. Now, ẹ wo ti ṣẹlẹ̀ èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí náà, bó kàn tiẹ̀ jẹ́ wípé I think Ọ̀yọ́ North Local Government níṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lánàá, ṣùgbọ́n ẹ já lọ sọ́dọ̀ ọba aláyé tí wọ́n pa nípínlẹ̀ Ondo. Ẹ rí i pé mo pèdè kan pé gómìnà kan ti ẹ̀ráyè ètò ààbò, ọ̀rọ̀ election ni wọ́n ń bá kiri. Ẹ̀yin èèyàn wa, mo kí yín. Ẹ mọ̀ pé a ṣèlérí pé a mọ̀ gbìyànjú ká jẹ́ kí n tó ń ṣẹlẹ̀ láàrin ìlú wa kó mọ yí ẹ̀yin èèyàn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ yìí kì í ṣèròyìn gidi, bó kàn tiẹ̀ jẹ́ wípé wọ́n ní àwọn bandit ni wọ́n lọ bá ọba aláyé kan, wọ́n lọ bá bàbá ọ̀hún nílé ni. Èrò tí wọ́n sì ní lọ bẹ̀ ni wípé wọ́n fẹ́ jí bàbá gbé kí wọ́n tó lè rówó gbà bí wọ́n ṣe ń ṣe. Ṣùgbọ́n ọba aláyé yìí kọ̀, ó ní rọ́ láìfà àbàdà, agbára yín ò gbé, ipá yín ò ká, ẹ̀ lè róun gbé, kò sí ní tó jọ. Kódà kó tó di wípé wọ́n padà lo agbára wọn, torí according to oríṣiríṣi ìròyìn ló gbé, àwọn ìròyìn kan sọ wípé àwọn bandits ọ̀hún 10 ni wọ́n, àwọn kan sọ wípé mẹ́fà ni wọ́n. Àti 10 àti mẹ́fà, ẹ rí i pé ó ń jọra wọn náà. Now, ìlú tá a ti wọ́n lọ pa ọba aláyé wọn yìí, ìlú ọ̀hún ni wọ́n pè ní bóyá Àgámọ̀ ni, bóyá Àgámọ̀ ni. Ẹ̀yin tẹ́ bá jára ìlú yẹn, ẹ mọ̀ bá wa correct ibẹ̀ yẹn. Àgámọ̀ community ní Àkúrẹ́ North Local Government. Alẹ́ àná ní nǹkan bí ọwọ́ aago 7:30 níṣẹ̀lẹ̀ yẹn ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n láwọn èèyàn yìí ni wọ́n déédéé kóra wọn jọ, ni wọ́n lọ ya bàbá bá níbi tí bàbá ń gbé. Ìgbà tí wọ́n sì débẹ̀, wọ́n ní wọ́n fẹ́ fi agídí wọ́ bàbá jáde, ṣùgbọ́n bàbá ní kò jọ, ẹ lè wọ́ mi jáde. Wọ́n ní bàbá náà dúra, bàbá bá wọn fà á, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n rí bàbá wọ́ jáde. Kódà wọ́n ní àìmọye ìbọn tí wọ́n yìn lu bàbá tí ìbọn ò wọlé, kó tó wá di wípé wọ́n lo gbogbo agbára wọn láti gbé bàbá kúrò níbi ilé. Wọ́n ní kò ju bíi kìlómítà bíi mélòó kan sáàrin ìlú, Ibẹ̀ ni wọ́n pa bàbá sí.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Bàbá jà fitafita, ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ rèé o. Kó tó di pé ṣẹlẹ̀ ilé yìí ṣẹlẹ̀ lánàá òde yìí, wọ́n ní ṣẹlẹ̀ àwọn ìjínigbé kan ti ń ṣẹlẹ̀ láwọn àgbègbè yẹn. Now, ẹ bá wa pé gómìnà ìpínlẹ̀ Ondo, Gómìnà Ayédatiwa, ṣé bá ní ẹ̀yin ni chief security ìpínlẹ̀ Ondo? Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, wàhálà kan ń ṣẹlẹ̀ láàrin àwọn Àmọ̀tẹ́kùn tipẹ́tipẹ́, táwọn kan jáde láàrin wọn tí wọ́n ní wọ́n ò fún àwọn ìwé ìgbanisíṣẹ́ tó yẹ kí wọ́n fún wọn, pé wọ́n ò fún wọn. Kódà àwọn kan tó sọ pé wọ́n jẹ wọ́n lówó oṣù. Kódà ìròyìn kan tó tún jáde lánàá ni wọ́n sọ wípé 5% of allocation, ìyẹn budget tí wọ́n ṣe fún àwọn àjọ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, pé 5% ni wọ́n release lọ́dún tó kọjá, tó túmọ̀ sí wípé àwọn àjọ yẹn ò rówó lò. Now, bàbá ọba aláyé tí wọ́n wá pa yìí lágbègbè yẹn, wọ́n láwọn bandit tí ń sọsẹ́ tẹ́lẹ̀. Kódà ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, wọ́n náà jí aláboyún kan gbé. Lẹ́yìn ìgbà tí wọ́n gba ransom ni wọ́n fa aláboyún yẹn lẹ̀. Wọ́n dẹ̀ tún ní àwọn people yìí wọ́n ti ń sọsẹ́ ní gbogbo agbègbè yẹn, kó tó wá di pé wọ́n wá lórí láyà lánàá òde yìí kí wọ́n tó wọnú ìlú yẹn wá. Ìgbà tí bàbá ọba aláyé ọ̀hún kọ̀ ni wọ́n fi tìpátìkúùkù gbé bàbá lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n lọ pa bàbá sẹ́yìn odi ìlú. Ṣé wá rí n tó bí mi nínú jù, tó bà nínú jẹ́ jù, ni wípé gbogbo àwọn gómìnà ní South West, ẹ máa rí pé wọ́n rí ọ̀rọ̀ ètò ààbò, wọ́n rí rò mọ́ báyìí. The only thing that everybody ń pariwo kiri ní election. Yes, election ni gbogbo wọn ṣe kí ni wọ́n ń pariwo kiri. Ẹ wo tìpínlẹ̀ Ọ̀yọ́. Tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹlẹ̀ àná òde yìí náà, ṣùgbọ́n very early ní tìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn nìròyìn yẹn jáde síta. Now, ẹ̀yin ẹ máa wo, ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí. Ọmọ ìyá yẹn ló ń sọ̀rọ̀ yìí, ó tó ń sunkún yìí o, wípé wọ́n ti pàyà wọn. Now, ìyá yìí sì rèé, àgbàlagbà ni, ìyá arúgbó nìyá tí àwọn Fúlàní yìí tí wọ́n lọ ká mọ́, tí wọ́n pa. Now, bẹ́ẹ̀ bá ní a máa pariwo gómìnà, a máa pariwo yín, torí iṣẹ́ tẹ́ ẹ gbà nìyẹn. Your responsibility as a governor of a state is to protect lives and properties. Now, tó bá di pé wọ́n lọ ń pa àwọn èèyàn mọ́lé, tó di pé wọ́n gbórí gbáyà lọ bá ọba aláyé lé tí wọ́n pa á. Now, ṣèjọba ò fail? Now, ẹ jẹ́ kí n kàwọn nǹkan kan fún yín bí lórí tìṣẹ̀lẹ̀ tìpínlẹ̀ Ondo, kí nǹkan tí mò ń sọ kó lè yé ẹ̀yin èèyàn wa. The monarch of Agama community in Akure North Local Government Area of Ondo State, Ọba Kehinde Falodun, has reportedly pinned by suspected bandits. It was gathered that the traditional rulers was murdered on Wednesday evening while resisting an attempt by the gunmen to abduct him. A source in the community said about 10 armed men stormed the palace and attempted to kidnap the monarch, but he resisted them. Now, bàbá yẹn ṣe kí ni? No, ah, ẹ mọ̀ odidi àwọn ẹ bá rà àwọn ọba aláyé gidi, wọ́n ń dá dúró, nǹkan ń bẹ lára wọn, nǹkan ń bẹ lára wọn. Ṣùgbọ́n ó bà nínú jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n padà gbẹ̀mí bàbá yẹn. Now, ẹ wá mọ̀ gbọ́ o. Confirming the incident on our correspondent in a statement on Thursday, the police Public Relations Officer of Ondo State, Mr. Abayomi Jimoh, said an investigation has commenced into the matter. According to him, efforts were ongoing to track down and arrest the fleeing suspect. The victim was later found a few meters away with gunshot wounds. He was confirmed dead at the scene. Upon the receipt of the report, the divisional police officer DPO, alongside tactical team from command, promptly mobilized officers in collaboration with local security. Punch Online reports that the incident comes week after suspected bandits affected Ayede community in the same local government area and abducted a pregnant woman, Mrs. Mary Jesulayomi, who was later released after a ransom was reportedly paid. Now, ṣé ẹ rí pàkókò tí tó ń sìn láti hold gbogbo àwọn governor yìí responsible for what is going on in Yorùbá land? Now, ẹ wo tọrọ òṣèlú, àwọn olóyè ẹgbẹ́ tí wọ́n fẹ́ yàn, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n pa, ẹ wo bí wọ́n ṣe ń attack ara wọn the same ìpínlẹ̀ Ondo. Ìjọba dẹ̀ wà ń bẹ̀. Ẹ wá wo àwọn ẹni ẹlẹ́ni, odidi ọba aláyé náà. Now, ìpínlẹ̀ Ondo yìí kì í ṣe ìgbà àkọ́kọ́, ìgbà kejì rí tí wọ́n pa ọba aláyé o, tí wọ́n máa pa ọba aláyé o. Gómìnà dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń gba security vote, àbí wọ́n gbà á? Now, ṣé kì í ṣàsìkò tó yẹ kí gbogbo àwọn governor yìí kí wọ́n pe àrò àtọ̀dọ̀fin inú wọn lélẹ́yìí, kí wọ́n kàn yéé fẹ̀mí àwọn èèyàn, kí wọ́n yéé fẹ̀mí wọn ṣòfò? Now, ẹ wo orú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí sìn, nígbà tí wọ́n lè lórí láyà láti wá bá ọba aláyé tí wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò, kí ló kù? Ṣẹ́mi aráàlú gan dé? Nígbà tí wọ́n bá ti pa olórí ìlú, àwọn ọmọ ẹ̀yìn ńkọ́? Kí ló kù wọ́n kù? Ẹ ó dẹ̀ di ẹni ó di ẹni orí bá yọ, ó dilé. N tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo nìyẹn o. Lánàá òde yìí, odidi ọba aláyé wọ́n pa á bí ìgbà tí wọ́n pẹran. Bó kàn tiẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ ń gbìyànjú, àwọn ọmọ ológun Nàìjíríà wọ́n ń ṣe kíni, wọ́n ń gbìyànjú. Now, ẹ̀yẹ́ wo àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ pẹ̀lú ìgbìyànjú àwọn ọmọ ológun. Olórí Boko Haram kan wọ́n sábalẹ̀. Kì wá ṣe pé wọ́n sábalẹ̀ nìkan, àwọn èèyàn tí wọ́n ń supply wọn ní àwọn drones tí wọ́n ń lò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn wọn kan, wọ́n sá wọn balẹ̀. Ìyẹn ni pé àwọn ọmọ ológun ń gbìyànjú, they are really doing a wonderful job. But àwọn governor yìí náà, they have to work. Kì í kàn ṣe pé kán máa gbowó lásán. Ẹ̀yin ẹ wò pínlẹ̀ Zamfara, ẹ wo equipment tí Zamfara rà, àwọn drones lóríṣiríṣi. But kí làwọn ti ìpínlẹ̀ Yorùbá, kí làwọn ń fowó ṣe? Kí ni wọ́n ń fi security vote wọn, kí ni wọ́n fi ń ṣe? Kí ni tọ̀yọ́ ń fi tí wọ́n ń ṣe? Kí ni tìpínlẹ̀ Ondo ń fi tí wọ́n ń ṣe? Ondo, Èkìtì ńkọ́? Kí wọ́n kàn yéé fẹ̀mí àwọn èèyàn ṣòfò, because it's their responsibility láti dáàbò bo aráàlú. Tó bá dẹ̀ tí wá di pé ìjọba wọn bá lè ṣe mọ́, kán kú mọ́ tó yẹ kán, àbí ìní wọ́n pààyàn, ọ̀la wọ́n pààyàn, gbogbo bí tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ wípé àwọn people ìdí adìẹ, ìgbésẹ̀ wo níjọba gbé láti rí i pé wọ́n lé àwọn people tàbí kí wọ́n pa gbogbo wọn kúrò lérí abẹ yẹn? Ó bà nínú jẹ́. Ìyá arúgbó, ọmọ ìyá arúgbó lẹ̀ ń wò yìí. Eléyìí ìpínlẹ̀ Ọ̀yọ́, the same àná yìí náà ló ṣẹlẹ̀ tí wọ́n pa ìyá oníyàá, àwọn Fúlàní náà ni. Now, ṣé kò tákòókò náà kí gbogbo àwọn lọ́balọ́ba kí wọ́n pàṣẹ tírú bàbá Olúbàdàn tí wọ́n pa? Because ìgbà tí bàbá pàṣẹ yẹn, mo ṣètò kan towards that time tí mò ń sọ̀rọ̀, tí mò ń yin bàbá wípé ìgbésẹ̀ tó yẹ káwọn lọ́balọ́ba kan ti gbélé Yorùbá látijọ́ yìí tí wọn ò gbé ni bàbá sọ kàákin tí wọ́n gbé yìí. Èmi rò pé ńgbà tí bírú bàbá yẹn ti gbé gbèsè yẹn, àwọn lọ́balọ́ba tó kù náà, ó yẹ káwọn náà bẹ̀rẹ̀ sí ní gbèrú gbèsè yẹn, kí wọ́n kàn yé fẹ̀mí àwọn èèyàn wéwu. Ìyá arúgbó, wọ́n ṣe ìyá yẹn báṣabàṣa, wọ́n dẹ̀ tún gbẹ̀mí ẹ̀. Irú àwọn ẹranko wo là ń bá gbé yìí? Wọ́n mọ̀ ìyá ìrí o. Àwọn ẹranko kan wọ́n á wá máa protest sọnù, wọ́n á láwọn ọmọ ìyá àwọn ni, wọ́n á ní ọ̀dọ̀ wọn làwọn ti fẹ́ mọ́ gbàṣẹ, àwọn ni wọ́n ó mọ control wọn. Ṣé báwọn àfáà kan jáde ń jò ní tí wọ́n ní wọ́n fẹ́ kó Boko Haram wọlé Yorùbá? Bóyá àwọn Boko Haram náà ti kó wọlé, I don't know, I don't understand, because nǹkan tó ọ̀rá ń ṣẹlẹ̀ lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá tí gbogbo wàhálà ń ṣẹlẹ̀, ẹ̀rí pé ó tún ti ń yàtọ̀.
Now, ìyẹn lápá abẹ yẹn. Ìròyìn kan tá a gbé nígbà kan, mo sọ fẹ́yìn èèyàn, mo ní developing story ni lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba. Ìdìtẹ̀gbàjọba tí wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba, wọ́n fẹ̀sùn kan àáfàá kan, Sheikh, wọ́n ní baba lọ́wọ́ ń bẹ̀. Now, ilé ẹjọ́ wá pàṣẹ lọ́sẹ̀ tó kọjá wípé Sheikh yìí, kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n gbé wá lé ẹjọ́, torí Sheikh náà ló lọ lé ẹjọ́ tó ní tó pe àwọn DSS, DIA, Defence Intelligence Agency, gbogbo wọn, tó pè wọ́n pé wọ́n ń tẹ̀tọ́ lójúmọ́lẹ̀, wọ́n kàn dá ń dúró. Ṣùgbọ́n n tó jọni lójú bẹ̀ ni pé àwọn àjọ DSS àbí ìjọba àbáwọn ọmọ ológun, wọn àti rí lè ṣàlàyé ọ̀nà tí bàbá yẹn ti lọ́wọ́ sí dìtẹ̀gbàjọba o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, kàkà tí wọ́n fi gbé lọ ilé ẹjọ́, wọ́n délé ẹjọ́ lónìí. Nígbà tí wọ́n délé ẹjọ́, wọ́n ń notify adájọ́ pé ẹjọ́ báyìí báyìí, ẹjọ́ báyìí báyìí, ṣùgbọ́n ẹni tẹ́ ẹni kan gbé wá kò sí lọ́dọ̀ àwọn DIA mọ́ o, wọ́n ti gbé lọ sí ọ̀dọ̀ àwọn DSS o. Ẹni tó jẹ́ lọ́ọ̀yà ẹ̀ Sheikh Abdulkadir ọ̀hún, òun ló tètè sọ. Kódà adájọ́ tó wá yẹ kó dúró lórí ẹjọ́ gan, ìyẹn gan ò ráyè dúró lórí ẹjọ́. Wọ́n láwọn ṣíṣe kan wà tí wọ́n ní í ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹjọ́ bó tó ṣe ṣe kíni, bó ti ṣe dojúbolẹ̀ nìyẹn. Ṣùgbọ́n Sheikh wo ni wọ́n fẹ̀sùn kàn pé òun náà lọ́wọ́ nínú à ń dìtẹ̀gbàjọba, àdìtẹ̀gbàjọba yìí? Sheikh Abdulkadiri Zaria lórúkọ ẹ̀. Bàbá yẹn náà lẹ́ ń wò yẹn, picture ẹ̀ lẹ́ ń wò yẹn. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ bàbá ẹ̀ bá máa jáde, á gbìyànjú ká fún ẹ̀yin èèyàn ní update lórí ọ̀rọ̀ bàbá yẹn bó bá ṣe ń lọ. Ẹ̀yin èèyàn wa, àwọn nǹkan tí mo ṣe rí rèé pé ká fi tó yín létí. Gbogbo àwọn lọ́balọ́ba lẹ̀ Yorùbá, gbogbo àwọn governor, wọ́n gbọ́dọ̀ sán ṣòkòtò wọn kó le, torí ẹ mọ́ gbàgbé ìdí tán fi gbọ́dọ̀ sán ṣòkòtò rèé o. Àwọn Amẹ́ríkà ti dé, wọ́n mọ̀ ju bọ́ǹbù tó lágbára lé wọn lórí káàkiri, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn èèyàn náà máa sá, wọ́n á máa mọ ibi tí wọ́n á máa wọ́n ń wá ibi tí wọ́n fẹ́ forí lé. Now, ṣé kìí ṣe Kwara ni wọ́n mọ̀ gbà wọ̀sùn? Bọ́n bá ṣe ń wọ̀sùn, wọ́n mọ̀ wọ Èkìtì. Ṣé ó yẹ káwọn gómìnà jí àbí kò yẹ kí wọ́n jí? Because tí wọ́n bá ṣe ń bò báǹdì wọn ní gbogbo àwọn North West, North East, North gbogbo ẹ̀ yìí, they will be looking for where to run to. Ṣé kìí ṣe South West ń bì ni wọ́n mọ̀ wá? Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, bó bá dénú ẹ̀ yóò dodidi. Òun làwọn bàbá wa sọ eléyìí. Ẹjá ọ̀rá fi mọ báyìí náà. Báwọn nǹkan mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká mọ̀ fi tó gbogbo ẹ̀yin èèyàn wa létí. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ ṣeun.